Ìdájọ́ tí wọ́n gbé wá fún kàfàrà ń bẹ̀ wọn, káti ẹ̀ ní wọ́n ní kàfàrà ń bẹ̀, ká ní wọ́n ní ń bẹ̀, ìdájọ́ tó gbé wá fún ìdájọ́ wọn kéré púpọ̀. Fẹ́ni tó máa ń mọ̀ báyàwó sùn, ọmọ ń mọ̀ báyàwó ẹ̀sùn lọ́sàn Ramadana, ó béèrè kí lọ́lọ́run ó ṣe ẹ̀tún wá nígbà náà, kàfàrà rẹ̀ tí ó san ni wípé kó fún yàn 60 lóúnjẹ. Ọlágbà láti bọ́ yẹn 1,000. Ibà àwọn olówó bẹ́ẹ̀ Nàìjíríà, wọ́n lò hòtẹ́ẹ̀lì, wọ́n lọ lè bómi sùn. Ẹlòmí ò mú ìyàwó rẹ̀ yóò bá sùn, ẹlòmí ò mú tí lọ́sàn Ramadana, yóò wà ní bóun bá ti san kàfàrà, kàfàrà gbé òun lè bọ́ yẹn 1,000, yóò máa wá bọ́ yẹn lọ. Èmi ti rí ẹni bẹ́ẹ̀, èmi ti rẹ́ni bẹ́ẹ̀ rí ní nǹkan bí ọdún 3 sísìn. Lágbájá yìí ṣe ọgbàwẹ̀ ni, ó ní àwọn tó ń gbọ́rọ̀ gbàwẹ̀ máa, ó ní torí gbogbo ojoojúmọ́ láyé lòun máa pò kọ ẹ̀kọ́ ní pò àti máyímáyí fáwọn èèyàn. Ó ní àti ìsì máa jẹ wọ́n máa lé ní 100. Ẹ mo ní ṣe bí òfin ṣe tọ́lọ́ ní àtọ́lọ́ nǹkan o, òun fi ń tánà kàfàrà tó ń dáná ni. Ọ̀dà kún yín, ẹnìkan wá pè mí lánàá, ó send kìíní wọn sí wa láti outside ni, inú àwọn olólùfẹ́. Ó wá send ẹ̀ sí wa, ó wá ní, ó ní ọ̀rọ̀ tẹ, ó ní kọ̀dí àtẹ̀dá yìí, ó ló sì da. Ó ní òun ní ọ̀rẹ́ kan, ọ̀rẹ́ yẹn máa mutí lọ́sàn Ramadana. Òun wá bí ń jọ́ kan wípé àyè ṣe tó ń ṣe báyìí. Ó wá ní àá ṣe báwọn àfáà àti níbẹ̀ yẹn bá ti dáná kàfàrà kí wọ́n máa tán ní. Òun ní àwọn tó ń bọ́ wọ́n lé 200 níjoojúmọ́, gbogbo ohun tó bá wù lòun lè ṣe, àwọn kàfàrà òun ti gbé gbogbo ẹ̀. Ó ní lónìí tóun gbọ́, ńgbà tó gbọ́ tán, ó ní gbọ́ tóun gbọ́ yìí lòun òun wá ń sọ fẹ́ni òun pé tọ̀, ìdájọ́ tuntun ti dé, ẹ sọ fún gbogbo àwọn èèyàn àti gbogbo àfáà ẹni ìdájọ́ tuntun dé, torí ìdájọ́ sẹ̀ríà ìtuntun sí gbogbo ìgbà ni. Bá nábì ti dájọ́ rẹ̀, bó ṣe ṣe fàtiwá rẹ̀ ńjọ́ tí ń bẹ láyé, bẹ́ẹ̀ kọ́ la ṣe fàtiwá lónìí. Àmúnú tiẹ̀ èyí tó sọ, àmúnú tọ̀rọ̀ Ọlọ́run àwájọ tá a bá pa méjèèjì pọ̀ láfi wá yọ ní tá a fẹ́ yọ kú mẹ́ a ní data nábì nù. Èyí tó bá jẹ́ àdísù sahih. Àmọ́ àwọn àdísù bá di pé ó ní kélẹ̀gì, Àdísì eṣinṣin, àdísì pé ànábì ní bẹ́ẹ̀ eṣinṣin tó bá bàlẹ̀ oúnjẹ tó fi ẹ wá tì í bọ̀ dáadáa, torí pé ìyá àkọ́kọ́ àìsàn, ìyá kejì ìwòsàn.
Àdìsí eṣinṣin.
Irú àdísì nílẹ̀ wàá gbé wá fún alákọ̀wé wípé kó ti eṣinṣin bọnú oúnjẹ rẹ̀ lásìkò kọ́nẹ́rà, lásìkò kòró. Tẹ́ máa pẹ́rù àdísì òun ká tiẹ̀ pàdísì ni ó gbó, ó ti gbó, ká tó wá pé kìí sàdísì ànábì. Ànábì ò ní sọ̀rọ̀ ìṣẹ̀ṣẹ̀ tọ́ra, ànábì ò ní sọ ọ̀rọ̀ tó jẹ́ pé tó bá dọ̀la ayé ó change, yọ wà ká láfa.
Wọ́n akọ́rọ̀ ànábì dànù.
Yọ wà kọ́ra ànábì dànù. Gbogbo àdísì ànábì kò ṣeé kó dànù. Èyí tẹ́ bá rí tá a bá ń sọ pé báyìí, a sì wá kílẹ̀ gì fún bí kẹrí àdísì Abu Huraira, bí kẹrí ti Muawiya. Muawiya tó yẹ pé njọ́ tá Ànábì wa Muhammad, ìjọ tí wọ́n amul fatah, báadà amul fatih ni tí Islam ti gbogbo ẹ ti pé, gbogbo ẹ ti àti jagun, àti jagun tán, àti ṣẹ́gun, Islam ti dú, ànábì múra tí ó palẹ̀ mọ́ lóde. Nígbà wá dé tán, òun ni wọ́n ń sọ pé ọ amádìsí ga wípé ànábì sọ pé man sarrahu an yatamazzala rijalu lahu qiyaman. Ànábì lẹ́ni tó bá dùn ma kọ́ máa bọ̀ wá káwọn èèyàn wá dìde fún wọ́n, dìde fún wọn ní àwọn séwù wá dé. Ànábì ní falyatabawwa maq'adahu minan nari, kọ́ máa wá pò títí ìjòkó nù náà. Ṣé èèyàn ń bọ̀ wá, àwọn jàmáà wá dìde, àwọn ọmọ kéwù dìde fáfá làfóòtún wá wọ náà bí eyín wọn á ní Muawiya ló tún gba eyín náà wá sí ara àti Muawiya tàbí ríra àdìsí àwọn méjì wọn mi máa tẹ̀lé. Àbí tí n bá rí i pé ó lè ṣe mí láǹfààní tí mo kàn rí pé a lè fi ṣe tẹ̀rìhìbù àti tẹ̀rìgìbù fún àwọn èèyàn nìkan ló kù. So eléyìí, àdìsí yìí, ẹ yọ kúò, ẹ dẹ̀ gbé ìdájọ́ kàfàrà kúò. Ẹ jẹ́ wá sọ̀kalẹ̀, ìdájọ́ wá rèé fún gbogbo ẹni tí ọba máa ń mọ̀ jáwẹ̀. Ìdájọ́ wá rèé.
Wọ́n mọ bóbí sùn.
Ibi tí ń lọ, ọmọ àmà báyà ó sùn Kọ́sìm.
Ayakumullah.
Wọ́n bá ń lọ bí àyà yìí, àyà tọ́lọ̀ ń sọ pé tilka hududullah, ibi Suratul Baqara, ibi uhilla lakum, ìsàlẹ̀ rẹ̀, ìgbà tó dájọ́ àwẹ̀ tán, tó fàwẹ̀ kalẹ̀, mo ti sọ, ẹ lọ lè wo kéṣẹ́ ti tà kọ́kọ́ yẹn ọgbọ̀tán, tó bá gbọ́tán dáadáa, wá kọ̀ báyẹn, wá kọ̀ntínú rẹ̀ pẹ̀lú eléyìí. Ọlọ́run wá sọ wípé tilka hududullah fala taqrabuha, ìgbà tó sọ̀rọ̀ uhilla.
Uhilla lakum laylata siyami arrafathu ila nisaikum hunna libasun lakum wa antum libasun lahunna.
Àti tún yín.
Alima Allahu annakum kuntum takhtanuna anfusakum fataba alaykum wa afa ankum.
Mo ti tú. Falahana.
Fali'ana Bashiruhunna.
Ibi tọ́lọ́run ti tú wa lẹ́nu. Ó ní a máa bá wọn láṣepọ̀ lálẹ́.
Kataba Allahu lakum.
Ká wá ọlá tá a fẹ́ rí mbẹ̀.
Wakulu Hatta yatabayyana lakumul khaytul abyadu
Ká máa jẹ, ká máa mu. Tí òwú dúdú ó fi jáde nínú funfun, ó fi jáde nínú dúdú, tásùbọ̀ fi dé.
Thumma atimmu siyama ila al-layl.
Ká lè parí àwẹ̀ padà sálẹ̀.
Wala tubashiruhunna.
Tó a gbọ́dọ̀ bá wọn láṣepọ̀.
Wa antum aakifuna fil
Nígbà tá a bá wà mọ́sálásí, tá a bá wà mọ́sálásí.
Tá à ń ṣe ìtìkáàfù lọ́wọ́, a gbọ́dọ̀ báyàwó wa sùn nínú mọ́sálásí.
تلك حدود الله فلا تقربوها.
Ọ ẹ̀ wọ nǹkan, tilka hududullah. Ìgbà tó ka gbogbo bó ti ní àgbà àyè tó ń fún wa tá a fi jẹun látàlẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò fún wa láyè òun tẹ́lẹ̀, ó padà fún wa látọ̀sán yẹn, a gbọ́dọ̀ ṣe báyìí. Ó wá ka gbogbo ẹ̀. Nígbà tó ka gbogbo ẹ̀ àti kọ̀dọ́wù àti gbogbo tí ó kà tán, ó wá ní gbogbo ìdájọ́ tó ń dá fún wa yìí o, tilka hududullah. Àwọn ẹlẹ́kọ̀ọ́ bá mi gbọ́, ẹ gbọ́, tilka hududullah, kí náà ń pè ní hudud? Ààlà, àbí ẹ̀kọ́ ni? Ààlà Ọlọ́run lè yí o.
فلا تقربوها.
Ẹ má trespass yẹ, àbí ẹ̀kọ́ ni? Ẹ má kọjá ààlà náà, ẹ gbọ́dọ̀ súnmọ́ bẹ̀bẹ̀ lílẹ̀ tẹ́ kọjá rẹ̀. Èyí ò dúró báwọn. Ó ti fi wálẹ̀ pé ó fà lálẹ̀ fún wa, ó wá láàgbọ́dọ̀ rí kọjá àlà. Mọ́ wá fẹ́ kẹ́ ẹ padà síbi tafsirul Qur'an bil Qur'an. Àkọ́kọ́ tí wọ́n fi tú ọ̀nà gbà tá a gbà tú tafsiri táwọn àbá gbé kalẹ̀, àkọ́kọ́ lálù Qur'an. A lọ lè wo àyàwó ló tú àyà yìí, tọ́ra àyà máa túra wọn, yìí máa tafsiri ara wọn. Ọ̀dà ńgbà tá a wá fẹ́ tafsiri eléyìí, a wá lọ Suratu Talaq, àbí a wá lọ Suratu Talaq. Sẹ́mi àpọ́lọ̀ ní ká má kọjá àlàrí o, ká má débẹ̀ o, ká sì má kọjá rẹ̀. Ẹ wá lọ Suratu Talaq, ẹni tó bá kọjá àlọ́ Ọlọ́run, ó kọ̀ owó lọ́lọ́run pẹ̀lú wọn. Ìmúdájọ́ dó àfà dó, ìmúdájọ́ wá fún ọ nísìn, ìyọ ìdájọ́ fún ọ, ìṣe istinbatul ahkam ìṣe fún ọ nísìn. Hukumu ẹni ọba báyàwó sùn lọ́sàn Ramadana tó màmá, àtẹni ó jẹun tó màmá tó láyà sọ́lọ́run pé kí lọ́lọ́run ó ṣe, hukumu rẹ̀ yíyọ fún ọ nísìn. Àyà náà láfi yọ, ó ní àlà òun rẹ o, ẹ má débẹ̀ o. Ìgbà tó wá débi tọ́lá, ọ wá fẹ́ sọ wípé ẹni ọba débi àlà òun tó kọjá rẹ̀, ó kọ àwọn olópè wọn.
وتلك حدود الله ومن يتعد حدود الله.
Dó farabalẹ̀, farabalẹ̀, farabalẹ̀. Tilka hududullah, gẹ́gẹ́ bó ti wí níbi tí a wẹ̀, ó tún wá wí yàn pé tilka hududullah.
Àlá Ọlọ́run
Ó wá ẹsẹ̀ wá sọ pé àmọ́ yàtà á dá.
من يتعدى حدود الله
Ẹni ọba wa kọjá àlà tí mo gbé kalẹ̀ o,
فقد ظلم نفسه.
òun tó ń sábòsí fúnra rẹ̀.
Allah.
Ó tó ṣe máa pé ó ti di alábòsí nù.
Allah.
Ẹni ń di kíni?
Alábòsí.
Ẹni tó bá kọjá àlà Ọlọ́run, àti rí hududu tàkọ́kọ́, ó tún wá sọ yàn yín pé ẹ má kọjá àlà Ọlọ́run, àlàmì ni ó, ẹni bá kọjá rẹ̀ ó di alábòsí. Àyíbẹ̀kọ́ àfi tẹ̀fsírì ti alákọ̀ọ́kọ́. Ẹ wá já lọ tẹ̀fsírì kẹta, ká wá lọ fi àyà kan, ká tún fi tẹ̀fsírì ẹni tó kọjá àlà tọ́lọ́run pè ní alábòsí níyà yín. Ẹni bá wá já alábòsí, kí lọ́lọ́run lóhun fún un?
والظالمين أعد لهم عذابا أليما.
Ẹni tó bá wá jẹ́ alábòsí èèyàn tọ́lọ́run ń pè ní pé ẹni bá kọjá àlà tẹ̀lé alábòsí, Olúwa wá padà sọ́yìn àyín pé ẹni bá wá jẹ́ alábòsí o, mo tọ́jú kalẹ̀ fún azaban alima, ìyà ẹlẹ́ta elérò. Izan ẹni ọba ṣe irú ẹ̀ lọ́sàn Ramadana, a'adallahu lahu azaban alima, kọ̀díyànù kọ̀díyàtún musallamatun.
Kó máa retí ìyọsí Ọlọ́run.
Máa retí ìyọsí Ọlọ́run. Àmọ́ azabun alim kò túmọ̀ pé lálùkìyàmọ̀ ni ó ti jẹ́. Ó ṣeé ṣe kó jẹ́ pé fàdíhà àtàyé tọ́lọ́run wọn padà yẹ̀yẹ́ rẹ̀ tí Ọlọ́run ó kágbá kó kan bá tí mùsíbà kan bá lérí pọ́kọjá àlà rẹ̀, ó lè jẹ́ pé ayé nìkan náà lọ́lọ́run ó padà yóò ti fún un. Àmọ́ àti rí yìí báwọn, ṣé mo ti ṣe ẹ ti dájọ́ báwọn tọ́? Ńgbà tá a wá dájọ́ báwọn, ẹnìkan wá ń sọ wípé ẹ̀yàn ṣe sọ pé ẹnìkan jìyà, ẹ̀yàn sọ pé wọ́n wọ̀ náà ibi ọ̀rọ̀ tí mo sọ ń jẹta, ẹ̀yàn sọ pé wọ́n wọ̀ náà. Àfa arọ́láhùn tó ṣètò òun ló ń bẹ́ nìkan sọ pé ọ má débẹ̀ kọ́ má bàa wọ̀ náà, ń fi ń bẹ́ ni òun ṣe àwàdà. Èmi sọ pé yóò jìyà iná mú wí èyàn dákọ̀ náà. Àkọ́kọ́ nu ìwọ tó ní mọ̀ dákọ̀ náà, ọjà bí Ọlọ́run tó bá dàlù kìyàmà ń gbẹ̀san tó ti yẹ báwọn, èyàn dákọ̀ náà. Nam nígbà tó wá rí bẹ́ẹ̀, ọ wá ní èmi ṣe lè sọ pé yóò jìyà, yóò wọ̀ náà, ṣe bí Ọlọ́run sọ pé àwọn ẹ̀ṣẹ̀ ẹni tó bá ṣẹbọ nìkan òun lè yí, ẹni tó bá túbá ó lè túbá, ó lè ṣe kíni kan. Ìwọ àfà, ẹ bá mi sọnù Kùránì ibi tọ́lọ́run ti kọ́kọ́ sọ̀rọ̀ túbá láyé. Ọlọ́run sọ̀rọ̀ àwọn kèfèrí, ó sọ̀rọ̀ ẹni tó kọjá àlà, ó sọ̀rọ̀ gbogbo ẹ̀. Kọ́lọ́run wá nítọ̀ ẹni bá tẹ wá gbogbo wà tí ọ̀dà yìí o, tó bá wá túbá yín fèrè jìn. Ọlọ́run èwí bẹ́ẹ̀, ìbáwí lọ́lọ́run kọ́kọ́ máa sọ. Ọlọ́run kọ́kọ́ gbé ìdájọ́ wá, ìdájọ́ lọ́lọ́run kọ́kọ́ máa gbé wá kó tó padà invite wọn síbi àforíjì. Kọ́lọ́run ó tó invite yẹn síbi táwùbà, yóò kọ́kọ́ sọ ó ṣe sìná, yóò kọ́ sọ ìyá rẹ̀. Bá ń lọ bí àyà yẹn kó lè mà.
والذين لا يدعون مع الله إلها آخر.
Ẹni tí ọ̀pẹ lómi àfọlọ́hun.
ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق.
Ẹni tí ọ̀pá ẹ̀mí tí Ọlọ́run ṣe léwọ̀, tí ọ̀pá ẹ̀mí ẹlẹ́mìí.
ولا يزنون.
Ẹni tí ò ṣe sìná.
ومن يفعل ذلك.
Ẹ máa gbọ́, Ọlọ́run ní gbogbo tí mo kà á lẹ̀ yìí o, Ó ṣẹbọ ni o, ó pààyàn ni o, ó ṣe ṣìnà ni o, ó ṣe gbé àti gbogbo títí ń kàábọ̀ látòkè, ẹni bá sì kan nù rẹ̀.
Yalqa athama.
Ọlọ́run ní yọ pàdé ìyà. Farabalẹ̀, yalqa azama. Ọlọ́run ò ti sọ̀rọ̀ àforíjì. Ọlọ́run ní yọ pàdé ìyà, yóò jìyà. Bọ́lọ̀ ń bá wa lẹ́nìkan ó jìyà, bí ń bá wa ní yóò jìyà. Ebi ìwọ̀n bọ́lọ̀ ń lọ sọ bẹ́ẹ̀ bí kèsì mọ̀ wíwẹ̀. Ọlọ́run yalqa azama, yọ pàdé ìyà. Nígbà Ọlọ́run tó wá níyà tí ó pàdé yìí dọ́ àfúlà òlà àzàbẹ̀.
Yudha'af lahu al-'adhabu yawma al-qiyamah.
Ọlọ́run ní dọ́bù yà lálùkìyàmà ni dọ́bù dẹ kàní ọjẹ́.
Wa yakhludu fihi muhana.
Yọ máa wá bẹ́ nínú yà náà tí ó máa dẹni yẹ̀yẹ́, tí ó dẹni òsì. Nígbà Ọlọ́run ti ẹ̀ kọ́lọ́run ti dájọ́ nu, ìdájọ́ rẹ̀ nu, kọ́lọ́run ó tó padà wá sọ wípé ìlà.
Illa man taba.
Ẹgbẹ́ Ọlọ́run ti kọ́kọ́ sọ ìyà tí ó jẹ tó wá ní àmọ́ o, ẹni ó bá túbá
Wa amana.
tó wá padà tún gbà mí gbọ́ tí ọ̀sẹ̀ má
Wa amila amalan salihan.
tó wá ṣiṣẹ́ dáadáa padà, fa ulaika, irú wọn bẹ́ẹ̀.
Ulaika. Yubaddilu Allahu sayyi'atihim hasanati.
Sayyi'atihim. Gbogbo eributa ni ó ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ á padà wá sọ de rírì nígbà tó bá ṣàtúnṣe. Ẹwọ nǹkan, ẹwọ bọ́lọ̀ ń ṣe dájọ́ rẹ̀, bọ́lọ̀ ń ti tó ẹjọ́ nù. Ọlọ́run kọ́kọ́ tì í síwájú, ìyà tí ó jẹ lọ́kọ́kọ́ tì í síwájú. Bátáyé ṣe bá sọ wípé ẹni ó bá ṣe irú ẹ̀ lọ́sàn Ramadana yóò jìyà, mo tún tún wí, yóò jẹ pọnabá ìyà, àyàfi tó bá túbá, tó wá padà kóhun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ lẹ́yìn ìgbà tó gbọ́ wà sí tèmi. Torí kọ́ mọ́ tẹ́lẹ̀ kó wọn túbá, kàfàrà ní fi ń tan tẹ́lẹ̀. Ó rò pé kàfàrà lòun yẹn tán, má fi kàfàrà tán má. Kàfàrà, ipa kàfàrà ọ̀ka, kọ́dà ipa àwẹ̀ 100 ọ̀ka kéèyàn láyà láti jáwẹ̀ nù Ramadana. Ipa kàfàrà ọ̀ka, ipa ọgbẹ̀ ká. Mo ti parí kọ̀díyà kàdíyà tí mo wá parí yìí, ní tí wọ́n ń retí ẹni tí ọba tún lẹ́sẹ̀ tó tólẹ̀ tí ọba ń fẹsẹ̀ wọn fẹ́. Ọ̀nà ẹ̀rí tí mo ní lérí eléyìí ó tó thousands.
Ẹ̀rí wà nílẹ̀ bá mú bọ́dẹ̀ bá mú.
Èsì continue rẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run láwọn wá sí mi tá a bá ń lọ káàkiri. Ó ti yé evidence tí ìwọ bá fẹ́ mú wá, fa atu burhanakum. So bó ti rínu, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fans wa, ẹ̀yin olólùfẹ́ wa, Atáyéṣe ò disappoint fans rẹ̀ rí. Mi kì í disappoint fans mi, dẹ̀ ní disappoint Babalágége.
Masha Allah.
Mi dẹ̀ ní disappoint Sheikh Adamu. Ọmọ kí o Sheikh Adamu lèmi, Sheikh Yahaya lókè Agodi lọ́kọ́ mi. Ọmọ bíbí Ìlọrin sì ni mí, Ìlọrin bàbá mi, Ìlọrin nìyá mi. Ó ti yé Maskato Radi Ìlọrin ni wọn à gbé mi wá tọ́ ńlọrin. Àáfàá Ìlọrin kan tọ́ba ní tí èyí takò mi, ọ̀yá ó múra, ọba jẹ́lẹ̀ rédíò kó sí òpó, kó sí lè rédíò lẹ̀.